Àgbékẹ́ Ọlá, ta ni mo fẹ́ fọjọ́ ẹni kí ní àṣà kan ní ayọ̀ bá mi ní gbogbo ṣé o sí ọ̀nù ló ń kí ẹni gbẹ̀dẹ̀gbẹ̀jọ́ à ń pé ire gbogbo tó ní orí rẹ̀ àfiré ní o. Ẹ bá mi pè é bóyá orí rẹ̀ á wú o. Ẹ bá ń gbàgán ní ayọ̀ bá mi tó ṣọjọ́ bí lónìí o, bàbá Táyé Lolú, ọmọ ṣé o sí ọ̀nù tó ṣọjọ́ bí lónìí, ọmọ alájà afọ́tọ̀ ẹ̀lẹ́ tó dolóògbé ń jọ sí láyé aláwùrà bí dákun bá mi ìdẹ̀lẹ̀ fẹ́ ní ire. Bàbá Táyé Lolú, bàbá bàbá tí ń ṣọjọ́ bí lónìí o. Èmi ò pé bí ológun ẹ̀rọ o, èmi ò pé bí ọlọ́gbọ́n ìwà ọ̀fà, èmi ò gbàkàn ní sọ́wọ́ máa pè é sọmọ máa pè é sàn ikú tí ń ṣe ìbàlẹ̀ ọ̀rọ̀ bàbá Táyé Lolú o. Ọmọ ọgbọ́n bí mo ti fẹ́ mọ délé àwọn bàbá tó bí ọlọ́mọ gbọ́mọ ṣọ́ nílé o. Gbọ́mọ ṣọ́ṣọ́ níṣẹ́ láwọn bàbá tó bí ọlọ́mọ adẹ́nu ọkọ̀ lásìmí, adẹ́nu ọkọ̀ lásìmí. Ogun ọjà àjàjà kókó Ògbómọ̀ṣọ́ o, adẹ́nu ọkọ̀ lásìmí. Lẹ́ ọmọ jógí ọ̀rọ̀ ọmọ jíjẹ kàkà tó mú kọ̀yọ̀gàn Ògbómọ̀ṣọ́ máa fògbójà ògbóní ń bá ọjà olóògbọ́n náà ṣe bẹ́rẹ̀ lajagungbadé ń bá ọ ṣe ni. Lẹ́ ọmọ ajílété o, ẹ̀yin lọ́mọ ajagungbadé olódògbò kẹ̀rí lójú ogun òfòfin gbòǹjà lálẹ́. Lẹ́ ọmọ kò yẹ ẹ̀ṣọ́ ọmọ àpọ̀rọ̀gùn jọ ọmọ ajílàlà ẹ̀ṣọ́ ọmọ ajífọ́jọ́ gbogbo dára bí ẹ̀gbin ni ẹ̀ṣọ́ làlọ́ ọmọ agbọ̀n tí ń yàrán tẹ̀. Àìwá nílé bàbá ká màmá nílé ìyá o. Ayọ̀ bá mi jẹ́ ń bọ́dé láwọn màmá tó bí ọlọ́mọ mẹ́rin mọ̀jẹ́ ni wọ́n mọ̀ sáájà òyàn bí lólú. Ẹni ẹ̀rìnmọ̀jẹ́ bàtà lọ́fà tí ò bá kú kó tó di lálẹ́ o. Ariwo ẹ̀kún àmọ́ sọ nílé wọn ni. Alákànní o, àkànní owó, àkànní ọmọ, àkànní àìkú balẹ̀ ọ̀rọ̀. Ò ní táwọn ná nínú àyà àtẹ̀pẹ́ lọ tẹ̀lẹ̀ ìpẹ́ o. Lọ́wọ́ pẹ́ta ló ń kọrin ewì sẹ́ létí o. Máa pẹ́ mi là gbẹ́kẹ̀ ọ̀la ọmọ ajílàlà ẹ̀ṣọ́ ọmọ ajífọ́jọ́ gbogbo dára bí ẹ̀gbin ni. Máa pẹ́ mi là gbẹ́kẹ̀ ọ̀la ìkòyí ẹ̀ṣọ́ ní mi ẹ̀rù fìsàfìsà.